Kábíyèsí Olódùmarè ọba mi ìbà. Kúndé yìí Kàbírù Kàbísanra lèmi ń jẹ́ ayán mímí wọnú ìtì akéré má ṣe yàn jẹ́ ọmọ Adéyínká Ìdá akéré finú ṣọgbọ́n ọkùnrin ogun. Nǹkan kàǹkà kàbìtì ni mo gbé wá báyìí o. Ramadan program by MC Alábẹ́dé The Voice. Eléyìí tí wọ́n ń pe gbogbo wa, wọ́n ń pọkùnrin, wọ́n ń pobìnrin, wọ́n ń pọmọdé, wọ́n ń pàgbàlagbà. Ní ọjọ́ Saturday 7 of March 2026, Sátidé ọjọ́ 7 oṣù kẹta, òun ni wọ́n ń pe gbogbo wa sí o ní Praying Ground, Yídì Ìkọgà Sẹ̀bẹ̀, Badagry, Lagos State, ní déédéé aago 12 ọ̀sán. Òun ni wọ́n ń pe gbogbo wa síbi Ramadan program yìí alára ọ̀tọ̀. Anábì tí kí atọ́lọ́lọ́wọ́ bá bẹ fún onímọ̀ nǹkan ọmọ Ramadan ìmọ̀ọ́nà wà á ti sábàn gúfúrọ̀ lọ́wọ́ mọ̀ nǹkan dámọ̀ mi zambi. Ẹni tó bá ti gba àwẹ̀ Ramadan, tó gbà á pẹ̀lú ìgbàgbọ́, tó sì gbà á pẹ̀lú àwọn òfin ibẹ̀ bíi kákàlù Kùránì, ká gbọ́ wá sí ọ̀rọ̀ Ọlọ́run, ká tẹ̀lé tọlọ́run, ká má hùwà tí ò dáa, ká sì máa lọ sí gbogbo ibi tí wọ́n bá ti ń pè wọ́n ṣe Ramadan lecture, wọ́n ṣe Ramadan program, ká gbìyànjú láti lọ sí àwọn àyè bẹ́ẹ̀. Ànábì ní gbogbo ẹni tó bá ti ń ṣe léyìí, gúfúrú Ọlọ́run mọ́ nǹkan dámọ́ mi záàbì, pé dájúdájú Ọlọ́run ọba o yóò máa ṣàforíjì gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ni náà ti ṣẹ̀ tẹ́lẹ̀ àti tí ó padà tún ṣẹ̀. Eléyìí ni Alábẹ́dé The Voice tí wọ́n ṣe ń pe gbogbo wa o síbi Ramadan program, pé kẹ́yìn náà ẹ wá jẹ́ àǹfààní àlùbáríkà lọ́dọ̀ Ọlọ́run, kẹ́ ẹ wá jẹ́ àǹfààní àwọn èèyàn ńláńlá, àwọn bíi Sheikh Abdul Kabir Mustapha Alade. Bákan náà, a ó máa pàdé DSP Abdulateef Adéọlá Adéyẹmí àti àwọn èèyàn jàǹkànjàǹkàn tọ̀kùlé èèyàn, àwọn lọ́balọ́ba la máa pàdé níbi prógrámù yìí. Alábẹ́dé The Voice, chief host Alhaji Abdulmuiz Adéwọlé Alábẹ́dé, MC Alábẹ́dé The Voice. Ta wá lẹni tó fẹ́ bá wa sọ̀rọ̀ Ọlọ́run níjọ́ náà? Ta lẹni tó fẹ́ fún wa lóúnjẹ ẹ̀mí mu? Ta lẹni tó fẹ́ kó wa lọ síwájú Ọlọ́run? Oníwàásí ni èmi a máa pè wọ́n lóníwàásí àgbáyé, nítorí pé ká sọ̀rọ̀ Ọlọ́run kó dá ṣáká, ká sọ̀rọ̀ ti súnà tànàbí Muhammad. Ọlọ́run fi rán àwọn bàbá yìí púpọ̀. The guest lecturer wa, Alhaji Sheikh Musa Ibrahim Akamu. Gbọ́ lẹ́ẹ̀kan sí i, Alhaji Sheikh Musa Ibrahim Akamu. Àwọn tí wọ́n fún wa lóúnjẹ mímu níjọ́ náà nù, àtoríṣiríṣi àǹfààní tá a jẹ́ ń bẹ̀. Alábẹ́dé The Voice, wọ́n ń pe gbogbo wa o ká wá ṣoríire nínú oṣù Ramadan. Gbogbo lóríire ẹ̀dá, ẹ̀yin èèyàn ńláńlá, ẹ̀yin ọ̀tọ̀kùlé èèyàn lápè síbi MC Alábẹ́dé The Voice Ramadan program eléyìí tí ó wáyé ní Prince Grand Idi Kọgasẹ̀bẹ̀, Badagry, Lagos State, ní déédéé aago 12 ọ̀sán ní ọjọ́ 7 oṣù kẹta 2026 eléyìí tí a wà yìí. A pè wá kẹ́ ẹ jẹ́ ká jọ jẹ àǹfààní àlùbáríkà eléyìí tí ó ń bẹ nínú oṣù Ramadan. Ramadan náà yìí, Ọlọ́run jẹ́ ó gbè wá o. Salamu alaykum.